Kàyééfì, aláǹgbá tí géńdé yìí ń sìn ló gé e jẹ ló bá kú. Ọ̀kan lára àwọn aláǹgbá igbó méjì kan tí Ọ̀gbẹ́ni Christopher Ward, ẹni ọdún 24, tó ń gbé lágbègbè Colorado lórílẹ̀‐èdè Amẹ́ríkà ń sìn ti gé e jẹ, ó sì ti kú báyìí pátápátá. Aláròye gbọ́ pé ọjọ́ ti pẹ́ díẹ̀ tí olóògbé ọ̀hún ti ń sin àwọn aláǹgbá méjì tó pe orúkọ wọn ní Winston àti Potato, ṣùgbọ́n tí ọ̀kan lára wọn ṣèèṣì gé e jẹ lásìkò tó fẹ́ fún wọn lóúnjẹ lọ́jọ́ 16 oṣù kejì ọdún 2024 yìí. Ṣá o, àwọn aláṣẹ iléèwòsàn tí wọ́n gbé e lọ kò sọ irú ohun tó ṣokùnfà ikú rẹ̀ síta. Ọ̀rẹ́bìnrin olóògbé ọ̀hún tó gbà láti báwọn oníròyìn sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún sọ pé ariwo burúkú kan tí olóògbé ọ̀hún pa lójijì nínú ilé tó wà níbi tó kó àwọn aláǹgbá náà sí lòún gbọ́ tóun fi lọ yọjú wò ó. Nígbà tóun sì fi máa débẹ̀, ṣe ni olóògbé ọ̀hún ti ṣubú lulẹ̀ gbalaja tó sì ń pọ̀ kàkà ikú lọ́wọ́. Ṣe ni olóògbé ọ̀hún bẹ̀rẹ̀ sí í gbọ̀n nílẹ̀ tó sì ń bi gbogbo oúnjẹ tó wà nínú rẹ̀. Lójú ẹsẹ̀ ni wọ́n gbé e dìgbàdìgbà lọ sílé ìwòsàn ìjọba agbègbè náà tí wọ́n sì gbé gáàsì sí i nímú, ṣùgbọ́n tó padà gbẹ́mìí mì lẹ́yìn ọjọ́ 5 tó dé ọsibítù náà nítorí tí wọn kò mọ oògùn tí wọ́n lè lò fún un mọ́. Àwọn aláṣẹ ìjọba agbègbè níbi tí olóògbé ọ̀hún gbé ti lọ kó àwọn ohun ọ̀sìn bíi aláǹgbá, aláǹtakùn àtàwọn oríṣiríṣiì nǹkan míì tó ń sìn kúrò nínú ilé rẹ̀, tí wọ́n sì ń ṣèwádìí nípa ibi tó ti rí àwọn ohun ọ̀sìn tó kó jọ ọ̀hún. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.